Kí n bàjọ́ kó wọ́n mọ́.
Ara kí n bàdá kó wọ́n mọ́.
Mo jíjọ́ ọwọ́ tún bóyá wọ́ mọ́.
Ara kí n bàdá kó wọ́n mọ́.
Máa jíjọ́ ọwọ́ òsì bóyá wọ́ mọ́.
Ara kí n bàdá kó wọ́n mọ́.
Happy birthday to you. Oh. Àjọkẹ́ òkú ọjọ́ bí ẹni o. Àṣẹ iṣẹ́ àmọ́dún o. Orí kó dákun kó jẹ́ kó gbẹ́rù àgbàdo rí o. Làtífà ọmọ Bello, ọdọọdún là ń rórógbó. Ọdọọdún là ń rárùsà. Ọdọọdún là ń rọmọbì lórí àtẹ. Ó ti ṣọdún ọdún yìí, ó ṣe tẹ̀mí lágbára lọ́wọ́ Ọlọ́run Ọba. Nínú ọgbọ́n, nínú ìmọ̀, nínú òye. Làtífà, orí ẹ ò ní burú, ẹ̀dá ẹ ò ní gbàbọ̀dè. Àti bàbá àti màmá, gbogbo ìgbà tẹ́lò lórí èpè ẹ̀ ní mo sàárè ọmọ lágbára lọ́wọ́ Ọlọ́run Ọba. Kí n ṣe kíákíá kí n bá wọn dọ̀yọ́ nílé bàbá tó bí ẹ lọ́mọ. Bí Ṣàngó bá pa ni àpagbé o, bí Ọya bá pa ni àpagbé ni, ẹni Ṣọ̀pọ̀nná pa àpagbé ni. Ẹ̀yin lọ́mọ àbàjá wọ́pọ̀ ẹni rẹ ní kọ́ alábàjá jẹ́ àrẹ̀lẹ̀ ọ̀yọ́dún joyin dùndún làláàfin Ọ̀yọ́ kúkú ń jó. Ẹ̀yin lọ́mọ ikú bàbá yèyé aláṣẹ, ẹ̀yin lọ́mọ èkejì òrìṣà, ọmọ ikú, ọmọ àrùn, ọmọ òfò, ọmọ àdánù, ọmọ ikú tí pani tí bàbá dúpẹ́, àrùn tí ṣe ni tí ìyá ò gbọ́dọ̀ gbin, òfò tí ṣe ni tí ìyá ò gbọ́dọ̀ gbin, ọmọ àkóbá alẹ́, ọmọ àdábá òde àtàndá ojú pọ́n kókó má fọ́ kò rẹ́ni bájà ó wò gírí kọ̀rọ̀ àgbàrá òjò tí bánijà tí gbòde bàbá ẹni lọ́wọ́ ẹni. Àti mo ti wá kí ẹ lọ́dún yìí, wọ́n kí ẹ lẹ́mìí lágbára lọ́wọ́ Ọlọ́run Ọba. Ikú kó bá mi rí ẹ kété, àìsàn kó bá ń rí ẹ kété, wàhálà ìdààmú nú ayé àwọn òbí ẹ kó dópin, àṣerí àgbà nánú iṣẹ́ yín kó dohun ìgbàgbé, àrán sí ayé àṣà sí ayé kẹlẹ́rù kó forí gbé, ọgbọ́n kó bá ń wá ẹ rí, ìmọ̀ kó wá ẹ rí, òye kó wá ẹ rí, láàrin ẹgbẹ́, láàrin àgbà, olú ọmọ ló máa jẹ́ lágbára lọ́wọ́ Ọlọ́run Ọba. Gbogbo ibi tẹ́gbẹ́ ẹ ti ń náwó látẹ̀ní lọ́la lójúmbẹ̀ láṣẹ Elédùmarè. Mo pé bí ó san bí ó san kọ́ lọ́wọ́ Ọba kó dákun kó mọ́ yá ẹ ń wèrè. Happy birthday to you, Lati. Happy birthday to you. We wish you many happy returns of the day, long life and prosperity. Hip, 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 hooray!